Ẹ bá a dárúkọ yín fún ọ̀rọ̀ alẹ́ kọ́ lè mọ orúkọ yín.
Wọ́n ti mọ̀ mí, dókítà Agogo Àṣà ni.
Eríkan gbígbé ẹgbẹ́ tó lè ti dàràbà apá ọmọdé ò ká eríkan gbígbé.
Àjànàkú tí kì í bóbìnrin sùn jẹ̀jẹ̀ àlámọ́ bí ẹni ńlági ògbélangba ló ń gbúwọ̀dí àgbèrè, ó ń bálábòyún sùn lọ́wọ́, ó mú yàn láyà abiyamọ kó ìjẹ kan tán, ó ń béèrè mi awákúmárì tó ń nà ṣẹ̀ sí kànga òtẹ́ nǹkan gbọ̀rọ̀ wọ́jà gbọ̀rọ̀.
Tán.
Ó lọ tán, ó lọ tán sápá bẹ́ẹ̀.
Orí rẹ ti burú ni.
Ẹ̀hẹ́n, ìbéèrè tí mo tẹ̀ fẹ́ béèrè lọ́wọ́ yín òun ni láàrin àwa Gen Z, àwa èwe òde Ìsẹ̀yìn, pẹ̀lú àwọn àgbàlagbà ayé àtijọ́ yẹn, èwo ló easy láti rówó nínú street?
Kò í sí o.
Ṣé rí ẹ kó kí Ọlọ́run ṣàánú wa ni kéèyàn ní làákàyè. Làákàyè ló mátàjù nú gbogbo ohun tí èèyàn bá ń ṣe. Ṣé mọ̀ pé ọ̀kadà ò ṣe slow kò ń ṣe ẹjọ́ fọ̀gànáísà ṣá?
Gba station lọ lọ report ààrẹ.
Nǹkan tí mò ń béèrè lọ́wọ́ yín kọ́ nìyẹn. Mo ní láàrin Gen Z àti àwọn àgbàlagbà, èwo ló lè mówó dáadáa nínú street?
Àdá fún yín, àdá fún yín. Ṣé rí rọ̀gẹ́dì tún wá kún ń tẹ̀sán yẹn.
Lack of manner, bro. Lack of anything in your life.
Ní àná ni kí n ṣe ẹ̀sàmpù fún yín. Mo lọ ibì kan, mo wá rí bọ̀bọ̀ kan, ó ń pọ́ngi. Bó ṣe ń pọ́ngi ló ń fa gbogbo iyẹ̀pẹ̀ tó ń fa tinú gọ́tà jẹ́ wá ní à ọ̀nà lóòka ni.
Ọ̀bẹ̀rù Ọlọ́run.
Mọ̀jà ọ̀nà ilé lórúkà ó gbé Colorado ni.
Ẹ wálé, ẹ wálé, ẹ wálé, ẹ wálé. Ohun tí mò ń sọ ni pé àwa youth, youth ló ń pè ní Gen Z. Àti àgbàlagbà.
Ẹ mi sọ fún ọ pé Colorado ló ṣe ọmọ yẹn ni.
Nǹkan tí mò ń béèrè kọ́ nìyẹn o.
Ok.
Mo ní láàrin àwa youth, àwa Gen Z àti àwọn àgbàlagbà ayé òde ayé àtijọ́ nínú street nísìnyí àti rówó pé àkàntì wà lórí street, èwo ló lè tètè rówó ní wa?
Ó pè bó ṣe rọrùn sí.
Ẹ nà án.
Kọ́lọ́ máa ṣàánú wa ni o.
Àmín o.
Kí èèyàn máa ṣọ́ra ẹ̀, má máa sọ pé mi mo wà ń bẹ̀.
Ibi tí ẹ ti máa wówó tẹ máa ti ra fíìmù mi, Ọlọ́run ò ní gbé báyìí.
Òun ni ẹ̀kọ́ tí mo rí kọ́ ní ilé ayé. Ṣé mọ̀ pé gbogbo ọ̀nà lèèyàn lè bá trend, kódà kó jọba. Àìmọye kábíyèsí tó ń trend lórí TikTok tí gbogbo ọmọge tó fẹ́ kúlé lórí, àìmọye kábíyèsí tó ń trend ní ọgbà ẹ̀wọ̀n.
Olórí burú nìyí o, olórí burú olóṣèlú ní bẹ ní Nàìjíríà.
Òun ni mo ti ń sọ pé kí oníkálukú, ẹni tí èèyàn máa bá ṣe, kí ó mọ̀ ọ́ ṣe, kéèyàn máa lọ yan àlè tó jẹ́ ó ti mọ̀ pé ẹlẹ́ràn lọ́kọ ẹ̀.
Akíṣẹlẹ̀.
Apẹtẹsẹ̀ fẹ́ mú mi.
Àtàtà.
Tó bá di wàhálà láàrin òru ńkọ́, tó bá yọ ọ̀bẹ?
N tí mò ń béèrè, bí a kì í ṣàlàyé dáadáa, mo ní láàrin àwa youth, youth ló ń pè ní Gen Z, pẹ̀lú àwọn àgbàlagbà ayé ọjọ́ òun.
Orí ti gbóná wá.
Ó yé mi.
Wípé lásìkò tá a wà yìí nínú street, èwo ló lè tètè rówó jù? Nǹkan tí mò ń béèrè nìyẹn.
Ok.
Ó ti yé yín báyẹn.
Very good. Ohun tọ́ǹgì yín tẹ̀ fi ń pè ní bóyá torí ẹ̀ sanra ni. Ṣé rí ohun tó ṣẹlẹ̀ nú ọ̀rọ̀ yẹn ni pé èmi ò lè advice ọmọ pé kí n rí ọmọ pé ọmọ onílé ọlọ́nà rèé o, pé kó lọ ajalè o, tó bá náà fẹ́ ṣe yahoo.
Òun wà ní mi.
Ṣé mọ̀ pé ọ̀tọ̀ ọlọ́pàá tó máa mú ọmọ tó bá ń ṣe yahoo, ọ̀tọ̀ ni èyí tó máa mú ọmọ tó bá fò fẹ́ǹsì. Ẹ̀ ń béèrè pé bóyá mo gbádùn.
Ẹ bá mi dárúkọ yín fáwọn tó ń gbọ́ wa.
Dókítà Agogo Àṣà ni wọ́n dá mọ̀.
Ká ní ẹ tiẹ̀ ká tiẹ̀ wá ní ẹ rí free visa o, wọ́n fún yín visa free, ìlú wo ló wù yín kẹ́ ẹ ti ṣọdún?
Ah, á dá fún ìbéèrè tẹ́ béèrè, ìbéèrè gidi ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí kéèyàn ṣọ́ra fún ọtí o.
No try am.
Torí ibi tí a lọ lánàá, èmi àti ọ̀rẹ́ mi bá ṣe máa kúrò ń bẹ́ẹ̀ lọ́wọ́ alẹ́, èmi ò kúkú dẹ̀ mọ ohun tó ń ṣẹlẹ̀. Èmi àtọ̀rẹ́ mi bá bẹ̀rẹ̀ sí ní wá mi kiri.
Orí burúkú ti bá ẹ.
Àwa mi títí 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 títí, àwa mi di bóyá bí after 12, aago 12 ti kọjá.
Ayé ẹ ti bàjẹ́.
Kéèyàn kan tó máa sọ pé talẹ̀ ń wá, àwa sọ pé mi ni, àwa ló wá sọ pé à èmi ni mo dúró yìí, èmi gan mọ̀ pé èmi ni.
Irú ọmọ wo wá rèé nítorí Ọlọ́run?
Mo yẹn sọ pé kóníkálukú kó tọ́ ọmọ ẹ̀.
Ẹ ṣe Ẹ ṣe, ẹ wo bí ẹ ní rí dààmú.
Àmín Jésù.
Ẹ ní rí wàhálà.
Àmín ànábì, àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé kò sáà ń ṣe pé etí tí ẹ náwó sílẹ̀ yìí síbi.
Aláìṣe yànnú nẹ́tíwọ̀kì.
Ẹ jọ̀ọ́, ṣáà lè mọ̀ yín.
Ẹ dókítà Agogo Àṣà ni orúkọ mi.
Mo náwọn béèrè yìí mo fẹ́ béèrè lọ́wọ́ yín.
Mo ń gbọ́.
Àmọ́ kí n tó béèrè, ṣé ẹ ti jẹun kẹ́ tó wá bí?
You don finish everything, don't worry.
Tọ́lọ́ sọ fún mi pé téèyàn bá ń béèrè irú irú lẹ máa ń dáhùn.
Mo wá
Ṣé ẹ ti jẹun?
Mo wá nǹkan fi sínú.
Ní báyìí, láàrin ìyàwó àti ìyá ọkọ, léèsì jẹ́ kó má jókòó síwájú ọkọ tọkọ bá ń gbé wọn jáde?
Á dáa fún yín. Ohun tẹ́mi rí inú ọ̀rọ̀ yẹn ni pé àfin tó bá ń lo kírìmù, ṣé ó fẹ́ di Invisible ni. Kó wá ní ìjọba ní pé ókè o, ẹni tó bá dúdú wọ́n fẹ́ máa pa nísìn, ó ní mo ń wò pé bóyá àyà èèyàn lè máa já.
Ẹ gbọ́, mo béèrè lọ́wọ́ yín náà.
Ó ń yé mi, ó ń yé mi.
Àní nínú ìyàwó àti ìyá ọkọ léèsì jẹ́ kó máa jókòó síwájú ọkọ tọkọ bá ń gbé wọn jáde.
Ibì kan náà ni àjọ ń sọ̀rọ̀, ẹ fi mí lára balẹ̀ ni. Ṣé ẹ rí, Ọlọ́run má yẹ kí ìgbóná mú àwọn ìjọba wa o. Ẹni bá fi ewé ọ̀pọ̀tọ̀ dájà Ṣàngó, ó ń wá ìjà ọkọ̀ ya ni ó dẹ̀ máa rí kí ó pè tún máa yọ wàsówàsó nú owó wa ká bá ṣe transfer.
Àpénú ìyàwó àti ìyá ọkọ léèsì jẹ́ kó máa jókòó síwájú ọkọ, níwájú ọkọ.
Ó yé mi, ẹ fa balẹ̀, mi ò ní problem etí láì ṣe yà no network. Tí ebi bá kàn pa èmi ló kàn jẹ́ pé ọpọlọ mi ò máa ń fi bẹ́ẹ̀ ṣiṣẹ́ dáadáa.
Jẹun kẹ́ tó wá bẹ́ẹ̀ pẹ́ jẹun.
Ẹ mo jẹ díẹ̀. Ohun tí ṣe mo gbọ́ ohun tẹ́ béèrè ni pé nú ìyàwó àti ìyá ọkọ pé ta ló yẹ kó jókòó síwájú mọ́tò.
Ẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́rọ̀ yẹ sọ.
Á dáa fún yín. Kéèyàn bá fẹ́ travel lọ ibì kan fún ìgbà àkọ́kọ́, ká tẹ̀ wá ní pé ó ti sọ àdírẹ́sì nù, ṣèbí ó yẹ kó o pe àwọn tí o fẹ́ lọ bá. Tí kò bá dẹ̀ rí wọn pè, kó pèèyàn ní ilé níbi tó ti kúrò. Tí ó bá dẹ̀ rí anybody pè, irú ìdánwò máa fi ṣe kíní kiri gáràjì.
Kéré lọ́rọ̀ pé mo wá ṣe ń bí náà. Nínú ìyàwó àti ìyá ọkọ léèsì jẹ́ kó jókòó síwájú ọkọ, èmi burú máa bá yín wí.
Kí olí ọ̀kadà kó máa wulẹ̀ fi olí kẹ̀kẹ́ ṣe yẹ̀yẹ́ o. Òótọ́ o, ẹ̀jẹ̀ ní epo kẹ̀kẹ́, ṣùgbọ́n ṣé tí òjò bá ń rọ̀, ṣé ọ̀kadà náà ò ní sá lọ ni? Àbí tí ọlọ́kadà bá dé ilé epo, táwọn nílé epo bá ti ilé epo wọn, ṣé wọn ò ní ní kó kúrò pé ẹ kó wa máa lọ lé? Ṣé kò ní torí bọ òjò ni? Débi pé Ọlọ́run ní jẹ́ kí ọ̀gbàrà gbé wa lọ.
Màá rìn lẹ́wọ̀n fọlọ́n ṣẹlẹ̀ rí.
Kí gbogbo ohun tí mo béèrè lọ́wọ́ yìí, kí ló fi tọmọ dáhùn yẹ fún mi? Ṣé tí inú ń bá yín jà nàbí tó dé?
Mi ò máa kéré.
Ẹ kéré, mi wá kéré náà. Nígbà mo béèrè lọ́wọ́ yìí.
Èmi ò bóbìnrin sùn tọmútọmú.
Ayé ẹ ti bàjẹ́.
Ó ń bálábòyún sùn lọ́wọ́, ó mú yan láyà abiyamọ. Ṣé mo wá kéré tó bá ní?
Ó yẹ wa máa.
Ẹ mo ní ìbéèrè tí mo fẹ́ bi yín.
Ẹ kọ́ bí mi lórúkọ kẹ́ tó orúkọ mi kẹ́ tó béèrè.
Ó yẹ bá mi dárúkọ yín fún àwọn tó ń wò wá.
Orúkọ mi Dókítà Agogo Àṣà.
Dókítà Agogo Àṣà.
That's the real point.
Báwo lèèyàn ṣe lè ṣe téèyàn ò ní gbé egun eléegun?
Ẹ̀fà sì mi mọ̀ gbà mí.
Wọ́n ní kó o fẹ́ yàwó.
Ok.
Olóòfẹ́ gbégun eléegun, àtẹ̀gùn eléegun àti tiẹ̀, èwo ló gbé tí ò há ẹ lọ́rùn?
God have mercy upon us.